Yá ká máa kíra wa kú dédé wòye gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́ ìkànnì yìí. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajù òkè ilé ńfọláfẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ kánmọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá ní tìbútòrò àgbà ńlá ayé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní ẹsẹ̀ kùkú ni àdúpẹ́ fọlọ́run ọba àánú o, eléyìí tó sọ àlọ́ láyọ̀ àti àlàáfíà lánàá. Akẹ̀dẹ̀ tí wàá darí padà sórí ètò lẹ́nìí. Èní gẹ́gẹ́ lọ́jọ́ keje nínú oṣù keje ọdún 2026, ó tún wá bọ́ sí ọjọ́ ìṣẹ́gun. Gbogbo ala máa ṣẹ́gun ọ̀tá alé, a máa ṣẹ́gun ọ̀tá òde, a máa ṣẹ́gun amọ́nisẹ́ni, afàìmọ́nisẹ́ni, àṣenitẹ́bánidárò, àṣẹ́gun elénìní, àṣẹ́gun aláròká, a máa ṣẹ́gun onílara. Gbogbo àdáwọ́lé kálukú wa ló máa yọrí sí eré. Gbogbo agbọ́wọ́tà la máa ráàánú ọlọ́ngbà. Lílọ bíbọ̀ wa ò ní bí aráyé nú, a ò dẹ̀ ní báráyé fọwọ́ tì í. Ìjà ìmú wa, Ọlọ́run ò ní fi síbi tó nira. Bákan náà, gbogbo àwọn tó wà ní dùbúlẹ̀ ẹ̀sẹ̀ pátápátá, ó lè jẹ́nu ilé o tàbí kó jẹ́lé ìwòsàn ni. Ọlọ́run ọba àánú lọ́ba ìwòsàn amúyín láàdá ẹ̀sán ayín báyìí lẹ́ẹ̀fì dìde. Èmi nìkan kọ́ mo wà lórí ètò láàárọ̀ tèmi o. Bímbọ́ Sadiq, bó sì jẹ́ Latifat ní wọ́n mọ̀ sí. Òun gan ni mí fi dáwà tí ó máa jẹ́ kẹ́ láǹfààní máa gbọ́ dáadáa níbikíbi káàkiri àgbáńlá ayé. Túndé ọmọ ọláwo olóòtú ètò Alex Ferguson nìyẹn o. Ọlọ́ọ̀lẹ́ Hamzat lórúkọ tèmi, the top striker eléyìí tó gallant gan. Nbá tí wọ́n ń gbà sílẹ̀ bí ọmọ ẹ̀gbá lápá bí ẹ máa fetí kó gẹ́gẹ́ bí ọmọ Èkó lápọ̀dọ̀ yín ń bẹ̀ yẹn. Mo nígbàgbọ́ pé ó máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn ni. Ó yá, gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ Òkè Ògùn síwájú ohun gbogbo. God bless Nigeria. Olúwa kó bùkún lóde wa Nàìjà o àti gbogbo etí tó ń gbọ́ ìkànnì yìí. Bó gàdà ṣe máa jẹ́ nìyẹn torí kì í ṣe èèyàn, Ọlọ́run ọba ni. Ó yá pápápá láti bẹ̀yìn àsùdègò. Ẹ̀jẹ̀ agbéra kábẹ́ẹ̀ látọlóde wa Nàìjíríà. Olùkọ́ni Eric Chelle ó ń po iṣẹ́ kan pọ̀ lọ́wọ́. Ẹ má gbàgbé pé wọ́n ti gbé iṣẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́, ikọ̀ ọ̀jẹ̀ wẹ́wẹ́ tọ́jú orí wọn bẹ lábẹ́ ọdún 23, ìyẹn Dream Team under 23 nìyẹn o. Ẹ mọ̀ pé wọ́n ti fi kún iṣẹ́ fún olùkọ́ni Eric Chelle nígbà tí wọ́n ń fẹ́ iṣẹ́ rẹ̀ lójú. Ẹ wá máa gbọ́ o, olùkọ́ni Eric Chelle gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, ó jẹ́ ó di mímọ̀ wípé ikọ̀ under 23 àwọn náà ni wọ́n máa tàtàpò látinú ikọ̀ yìí máa dikọ̀ ti Super Eagles. Fún dúró èyí, ikọ̀ yìí ó gbọ́dọ̀ jẹ́ ikọ̀ tí ó mú yányán tí ó fi jẹ́ pé láti bẹ̀ òun náà làwọn tí ó máa bọ́ sínú ikọ̀ Super Eagles yóò ti máa jáde. Fún díẹ̀ yìí, òun gbọ́dọ̀ jẹ́ kí ikọ̀ yìí kó fìdí múlẹ̀ dáadáa, kó dúró tán yányán. Lára ìgbésẹ̀ tí olùkọ́ni Eric Chelle wá ń gbé ní wípé bẹ́ẹ̀ bá gbàgbé ọdún 2016 lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti kópa nínú ìdíje ife ẹ̀yẹ Olympic. Ẹ mọ̀ pé Olympics eléyìí tá a lọ gbẹ̀yìn 2016 ni. Látìgbà náà, Nàìjà ò tí ì láǹfààní àti kópa nínú ìdíje Olympics tó jẹ́ ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ wá máa gbọ́, ọ wà lára nǹkan tí wọ́n gbélé olùkọ́ni Eric Chelle tí wọ́n gbélé lọ́wọ́ ìgbé ọ̀dà níbi tọ́rọ̀ dé dúró yìí. Bó o la ṣe máa ṣe é, ó ti pẹ́ bí ó tó jọ́ méjì jọ́ mẹ́ta, Nàìjà gbọ́dọ̀ kópa nínú ìdíje Olympics. Ìyẹn ẹ̀kínní. Ẹlẹ́ẹ̀kejì, ikọ̀ jẹ̀wẹ́wẹ́ yìí, ọ̀nà wo wọ́n gbégbà tí wọ́n èkọ́ qualify? Olùkọ́ni Eric Chelle tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o. Ó ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tí ń lọ bíi 35 níye, 35 players. Ṣùgbọ́n gbogbo àwọn 35 yìí, òkè òkun pátá ó ní gbogbo wọn wà o, foreign base ni wọ́n. Ọ̀ka orúkọ wọn ilẹ̀kùn bó tiẹ̀ jẹ́ pé kò tí ì fi ṣọwọ́ sí àjọ NFF, ṣùgbọ́n nínú ìròyìn tá a wú gbọ́ ibọ̀ láti gbọ́ pé Umar Abubakar látinú ikọ̀ Famalicão ó wà lára àwọn tó fowó kọ wọn ránṣẹ́.
Promise Meliga, Christian Nonzon, bákan náà Mubarak Sulaiman, Slavia Praga ló ń gbá bọ́ọ̀lù fún. Hafiz Umaru láti kọ Reims lórílẹ̀‐èdè France, Emmanuel Michael, LASK, bákan náà Emmanuel Godwin láti Pardubice, ó tún forúkọ Apẹ Victory láti Salzburg, ó forúkọ tiẹ̀ náà sí. Ẹ wá mọ́ gbàgbé o, agbábọ́ọ̀lù kan ń bẹ tó tiẹ̀ ti jẹ́ pé orúkọ tí wọ́n ti halẹ̀ kó ti lalẹ̀ hù gan. Bàbá ń sọ nípa Zadok Yohana. Zadok Yohana, ọmọ Tógo rẹ̀ jáde tán lẹ́nu ọjọ́ mélòó yìí. Ẹ má gbàgbé pé ikọ̀ Brighton and Hove Albion àwọn ti gbé kánmọ́. Ọmọ yìí wà lára àwọn orúkọ tí olùkọ́ni Eric Chelle tí èè sọ́wọ́. Bákan náà, agbábọ́ọ̀lù nínú ikọ̀ RB Leipzig kan, Sanni Sulaimon, òun náà wà lára àwọn agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí olùkọ́ni Eric Chelle gẹ́gẹ́ bó ṣe wá ń jẹ́ kó di mímọ̀ ní pé ṣé ẹ fẹ́ gbọ́ ẹ̀yin, òun ò ní risk nǹkankan lápá ọ̀dọ̀ tòun o, òun ò ní risk nǹkankan wípé èèyàn tiẹ̀ máa ń risk nǹkan gbé ẹ̀yìn ẹja máa risk ẹ̀yẹn, ó ní kò sí ń tọ́jọ́. Ó lóun ò ní risk ẹ o, òun ò ní fọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ mú láti lẹ̀ torí ń tọ́sàkóbá fún Naija tá a fi qualify fún díje ife ẹ̀yẹ àgbáyé nìyẹn o, nípa fífọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀, nípa fífi mú ìgbésẹ̀ kọ̀mẹ́sì ọ̀yọ́. Ó ní lọ́dọ̀ tòun àtòkèrè báyìí lọ lójú jíjìn tòun ó ti mẹ́kún sùn tó yẹ pé ẹni yòówù tí wọn bá pín sí sọ̀rí orílẹ̀-èdè Nàìjíríà búbù sani àì ọmọdé wọn bá pín sóhun búbù sani àì àgbàlagbà wọn taari sóhun búbù sani àì débi pé òun ó sọ ikọ̀ under 23 di ajá dìgbòlugi tẹ́nì kankan ò ní dúró dè. Ó ní tó ń fẹ́ ṣe nù kò ní jẹ́ pé ń bọ̀ wá kù figagbága mẹ́ta láàmú kakuléètì ẹni tí Benin bá na Kótógò, tí Tógò wá draw pẹ̀lú Côte d'Ivoire, táwa wá rí bíi táwa wá lè góò mẹ́rin against Ghana. Ó lóun ọ̀fẹ́ gbogbo calculation permutation yẹn ń tòun o, kóun ó parí iṣẹ́ tóun ó parí, kódà kí kó tó di pé figagbága parí, qualifier parí, kóun ó ti mọ bí òun ń lọ. Ọ̀rọ̀ tó nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn o látọ̀dọ̀ Eric Chelle. Ó yá pápápá láti bẹ̀yẹ àsìdègò ẹ̀ jẹ́ ń darí wálé sí agbẹ́ ti Ìbàdàn South West, Ìbàdàn South West Local Government. Ẹ wò ó, gbogbo àwọn àgbáríjọpọ̀ olùkọ́ni ní agbọ́n ti Ìbàdàn South West, wọ́n mọ̀ ti ṣàgbékalẹ̀ rẹ̀ o, torí pé wọ́n ní ọgbọ́n ọgbẹ́ báyìí òun náà ni àwọn fẹ́ẹ́ fi ṣe kinní ọ̀hún o, tí ó fi jẹ́ pé àwọn agbábọ́ọ̀lù lágbọ́n ti Ìbàdàn South West yìí náà ìdíje ò jẹ wọ́n ń yà. Ẹ mọ̀ yìí pé competition náà ni máa ń múnú agbábọ́ọ̀lù dùn. Agbábọ́ọ̀lù tí bá ń lọ tírénì lójoojúmọ́ ayé tí ò sí tọ́námẹ́ǹtì, tí ò sí bọ́ọ̀lù kankan tí ń gbá, kò ní pẹ́ sùn. Wọ́n ti á foríkorí, wọ́n fukùn lukùn, wọ́n tún fi àyà lu àyà, wọ́n fi ẹ̀yìn lu ẹ̀yìn. Gbogbo àwọn àgbáríjọpọ̀ olùkọ́ni ti Ìbàdàn South West wọ́n ti wá gbé líìgì kankanlẹ̀ báyìí o. Wọ́n pè ní Ìbàdàn South West Super League, Ìbàdàn South West Super League tọdún 2026, eléyìí tí àgbáríjọpọ̀ Ìbàdàn South West Coaches, ìyẹn Ìbàdàn South West Coaches Association, tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ọwọ́ yẹn. Pápá ìṣeré Liberty òun náà ni wọ́n máa lò. Pápá ìṣeré Liberty wọ́n máa lò. Ẹ mọ̀ pé fíìdì yapa ń bẹ̀ yẹn, bóyá bíi fíìdì bíi méjì àbí mẹ́ta, òun náà ni wọ́n máa lò lápá abẹ̀ yẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní agbọ́n ti Ìbàdàn South West àbí nílùú Ìbàdàn gangan, àwọn olùkọ́ni yìí wọ́n nílò ìrànlọ́wọ́ yín o. Ṣé mọ̀ pé gbogbo nǹkan láyé ẹ̀yìn kò sí bẹ́ẹ̀ yóò ṣe ṣe ẹ̀yìn owó ni, kò sí bẹ́ẹ̀ yóò ṣe ṣe owó ni. Ṣé rí ìwọ tó bá fẹ́ gbélé iṣẹ́ rẹ lárugẹ, ẹ̀yìn àǹfààní rèé, àǹfààní rèé láti wá bá wọn, láti wá ràn wọ́n lọ́wọ́, bá wọn kópa. Ó lè ṣe ìgbélárugẹ fún wọn láì jẹ́ pé kí ẹ jẹ́ bí onígbọ̀wọ́ fún líìgì, kí líìgì kó lè ta sánsán, káà ó fi tiwọn, wọ́n fi gbé tiyín lárugẹ, ẹ̀yin ó fi tiyín gbé tiwọn lárugẹ, àwọn náà wàá fi tiwọn náà gbé tiyín lárugẹ, torí pé kò sí bí wọ́n ṣe máa dárúkọ líìgì yìí tí wọn ò ní máa dárúkọ léèṣẹ́ rẹ̀ náà mọ́.
Gbogbo ẹ̀yin ti Ìbàdàn South West, ìyẹn àpapọ̀ jùlọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ tó wà ní agbọn Ìbàdàn South West, ẹ gbé lárugẹ. Mo promise yín pé ẹ̀ ní kábàámọ̀. Èmi náà tiẹ̀ bá wọn gbìyànjú àwọn èèyàn bíi mélòó kan, máa gbìyànjú àwọn èèyàn bíi mélòó kan tí mo mọ̀ lágbọn bí kọ́lọ̀ ń jẹ́ kí ẹlẹ́dàá wọn rọ̀ mọ́ ni o. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn olówó bá méjì ni. Bí ẹ bá ti ń lọ bẹ̀, ó tún fàdúrà náà lérò pé Ọlọ́run jẹ́ ń bọ́ ojú àánú wọn pàdé o. Ṣùgbọ́n ẹ ń gbìyànjú agbára tèmi náà, torí pé gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú ìgbélárugẹ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́sẹ̀ kùkú, a gbọ́dọ̀ fojú tẹ́ńbẹ́lú rẹ̀ o. Ibi àwa náà ti jáde, àwa náà gbìyànjú díẹ̀ kálá rí bí àwọn olùgbọ̀wọ́ ń gbà náà dáadáa ni. Ẹ̀yìn ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ yí pé ẹ̀bùn yẹn padà parẹ́ mọ́ wọn lára náà ni. Ẹ̀bùn yẹn padà parẹ́ mọ́ wọn lára. Kò yẹ kí wọ́n máa lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á gbé ìgbésẹ̀, pàápàá jùlọ lẹ́sẹ̀ kùkú. Ṣé kí n mọ́ tàn yín, ẹ̀bùn ń bẹ ní ẹsẹ̀ kùkú o, ṣùgbọ́n ìgbélárugẹ ló kù. Ẹ má fọ́, lágbára lọ́wọ́ Ọlọ́run, á gbé ìgbésẹ̀. Mo sì nígbàgbọ́ yí pé Ìbàdàn South West Super League yìí yóò jáde ní kọ̀pẹ́kọ̀pẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin olùkọ́ni Ìbàdàn South West, ẹ lọ fọkàn balẹ̀, yóò jẹ́ ṣíṣe. Ó yá pápápá láti bẹ̀ yá àṣìlẹ̀gò. Àmọ̀ rojú ọjà, ẹ jẹ́ àrojú ọjà, ṣùgbọ́n ká tó lọ, káàṣẹ káàṣẹ káàṣẹ, we go again. Ẹ wò ó, lágbára Ọlọ́run, àwọn èèyàn ó tún gbowó láàárọ̀ yìí o. Lójoojúmọ́ lowó ń gbígbà. Ẹ̀yin ẹ fi tí òpin ọ̀sẹ̀ lẹ̀, owó tó pin ọ̀sẹ̀ ọ̀tọ̀ nìyẹn. Tọ́já yí pé ìyẹn tiẹ̀ ó dúró sẹpẹ́sẹpẹ́, half a million ni ẹni giant tó wà ń bẹ̀, jackpot tó wà ń bẹ̀, half a million ni. Ṣùgbọ́n lójoojúmọ́ àpín rárá ní ìkànnì yìí. Tó bá ti dago 10 kù ìṣẹ́jú 15, bíi 1.6, 1.7 ọ̀ lọ. *347*1004*2# ni ó sì gbé ọ débẹ̀. Má pọ̀ ọ̀gbọ́ o. *347*1004*2# ni ó gbé ọ débẹ̀. Wàá máa gbọ́, bọ́ ọ bá ti send code yẹn, wọ́n dá padà. Tó bá ti send code yẹn, *347*1004*2#, bọ́ bá ti send code yẹn, wọ́n dá message padà fún ẹ wípé ticket mélòó lo fẹ́ rà. Ó bá ti ra ticket ẹ̀ tán, tó o send ẹ̀, wọ́n wàá bí ọ léèrè yìí pé ṣé transfer ni àbí USSD code. Transfer yẹn ni kó o tẹ̀ kó lè rọrùn. Ó bá ti tẹ transfer, wọ́n send báǹkì tó ti ra ticket fún ọ. Kò lẹ́jọ́ kankan nú. Bọ́ ọ bá lọ́wọ́ lórí bank app ẹ, o lè rà direct. Bí ó bá sówó ń bẹ̀, mú cash lọ́dọ̀ àwọn oní POS wípé wọ́n bọ̀ san sínú account yẹn. Bọ́jẹ́ méjì, bọ́jẹ́ mẹ́ta, bọ́jẹ́ mẹ́rin, bọ́jẹ́ márùn, 500 sáà ní ticket ẹ̀yọ kẹsà. Kò jẹ́ bó ṣe lóhùn ọ̀jẹ́. Ojú ẹsẹ̀ tí wọ́n bá ti bọ́ ọ sẹ́ni message ọ̀dàn lórí fóònù ẹ̀ pé nọ́mbà rẹ ti wà eligible. Wàá máa gbọ́ àlàyé tí mo ṣe kalẹ̀ ẹ̀. Tó bá dàbí ẹni pé kò yí ọ dáadáa, pé nọ́mbà yìí: 02013306194, 02013306194. Ẹ ṣe bẹ́ẹ̀ yẹn. Bákan náà, WhatsApp call lélẹ̀ tàbí ọ chat wọn, 09026026314. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àròjú ọjà ká lọ pa àkàdé. Bá a bá tójú ọjà dé, ká wá gbéra wa débẹ̀. Ẹ̀yin olùkọ́ni Ìbàdàn South West, tó bá di lọ́sàn-án ọ̀la, tó bá di lọ́sàn-án ọ̀la, ẹ fojú kàmí ń pápá àṣeré Marvelous ní training. Ẹ máa wà ní training pẹ̀lú Naija Sporting Football Academy. Ẹ fojú kàmí, ẹ jẹ́ ń sáré jẹ́ àyín sáwọn kankan, ẹ ká sáré ṣe pápápá. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Ẹ jẹ́ àròjú ọjà ká padà dé. Ẹ kú kalẹ̀.
Lagelu FM 96.7.
Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ọlọ́run kan bẹ̀ nínú ìjọ Apọ́sítélì ti Kristi jákèjádò àgbáyé. Ọlọ́run arógúngbógunmi ló ń jẹ́ ló ń jẹ́. Ó ti ń ṣiṣẹ́ agbára nínú ìjọ rẹ̀ fún odidi 30 ọdún. Let's come together as we celebrate 30 years anniversary of CAC Arógúngbógunmi International. 30 ọdún, 30 years tí ogun ti ń ṣẹ́, tí ìdè ń jẹ́. Ìsọjí àjọ̀dún la ó fi bẹ̀rẹ̀ ní Monday ọjọ́ 6 títí di Friday ọjọ́ 10 ní dédé agogo 5 ìrọ̀lẹ́. Àkòrí: Ọlọ́run àrà, Wonderful God.
Ààrẹ ìjọ Apọ́sítélì ti Kristi, Pásítọ̀ Dr. Henry Ojo, àti CAC General Superintendent, Pásítọ̀ Dr. J.D. Onagua, ni ó máa léwájú nínú ìsọjí àti ìwàásù lọ́jọ́ àjọ̀dún pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kan-ò-jọ̀kan. Ìsìndúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ní déédéé agogo 10 òwúrọ̀. Bàbá wòlíì àti màmá wòlíì Richard Adébẹ̀yọ̀ Kọ́láwọlé JP, CAC General Evangelist, Nigerian and overseas, ni yóò máa gba gbogbo ènìyàn lálejò. Ẹ wá bá wa yọ̀ wá yọ̀.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bovas Filling Station, Iwo Road, Ìbàdàn. Tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services. Ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026 pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We go dey share over 50 billion naira this July. E plenty o, e boku opa! No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#.
If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
Bàbá Ìbàrùbá oníṣègùn ìbílẹ̀ kò pé méjì jákèjádò ilẹ̀ Ìbàdàn. Kára ó jí pépépé nínú ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà nígbésí ayé ìfọkànbalẹ̀. Tí mú ẹ̀dá gbádùn iṣẹ́ tó fọjú ayé ṣe, àlàáfíà ò sí, ìgbádùn ò sí. Ìdí nìyí tí ọba òkè ṣe sí àgbékalẹ̀ Bàbá Ìbàrùbá tó sì fi ojútùú ewé àti egbò àti bá a ti ń lò lé wọn lọ́wọ́. Àgbàràgàdá òkúta oògùn ìbílẹ̀ tí kojú àwọ́ká, àròmọ̀lẹ́ẹ̀gùn, làkú ègbé, àbí kọ́mọkùnrin ó máa múná lọ gbárí àìróorun sùn déédéé bí etí bá ń hóye àbúfẹ́ máa ṣe gbọ̀nyin, ọwọ́ kan ẹsẹ̀ kan ò gbọ́dọ̀ má gbọ́n rírì rì àbí kí nǹkan máa rin kiri ara ènìyàn, ara títa, àbí kò yìí ó máa kọ́ èèyàn lójú, àyà sì lè máa lu kìkìkì. Ó dópin lọ́dọ̀ Bàbá Ìbárúbá ọba iṣan ara, ìyànà UBA Bank ní Mọ̀lété nìbàdàn, lẹ́yìn ilé bàbá Adédìbú gangan, adójúkọ People's Girl Grammar School, 08033881008 àbí 07018211111. Irinṣẹ́ ìgbàlódé la ó kọ́kọ́ fi ṣàyẹ̀wò fún yín. Àlàáfíà ara wa kò ní gbọ̀n dànù bú bí èlùbọ́.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lọ́wọ́. Ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan, course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 0704 700 0167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Ọlọ́run tó pé wòlíì àti ọ̀jọ̀gbọ́n. Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀ divine visitation for laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló máa bọ̀ rẹ́rìn ayọ̀. Ọlọ́run fẹ́ lo Pastor Sakio. Olóńkè Susi. Ìbàdàn ní Sisi Sumitẹ́ndẹ̀. Pastor Peter Adéyẹ Jésù. Rẹ́rẹ́ Ìtì Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel Àmọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 1st ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow office opposite Elewura Grammar School, Challenge, Ìbàdàn.
Lagelu FM 96.7.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà o. Ìkànnì ti Lágẹ̀lú náà ni o, Lágẹ̀lú 96.7 FM. Ìkànnì Lágẹ̀lú 96.7 FM, òkè gajòkè ilé falafẹ́lẹ̀lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ ká mọ̀ lè tòrò yin eré ìdárayá eléyìí tó dùn tí gbẹgbẹ nǹkan ṣe. Bàbá ìgbé wọn ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ lè wò wá live hundred níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ lọ kànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì ti Lágẹ̀lú 96.7 FM àbí Jákèmọ̀ Fan Family lórí Facebook, lórí TikTok @TopStriker100, lórí TikTok @TopStriker100. Ọyẹ́ ẹ jẹ́ á lọ kó tó di pé mo gbàgbé success. Àwọn tí mo ní kí wọ́n send account details yẹ, èèyàn méjì àbí mélòó, mẹ́ta pé ló ṣe nínú mẹ́fà àbí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó send orúkọ ọ̀bá ọ̀bá orúkọ tá a mú a máa send owó sẹ́ńtì orúkọ rẹ̀ ọ̀bá ń tí amúmu ni. Ọlọ́mọ̀mọ̀ jẹ́ èèyàn ó mú mú o, èèyàn mọ̀mọ̀ ya múgún o.
A mú èèyàn mẹ́fà, èèyàn bíi 20 something send àkáǹtì. Ok, nínú 20 something yẹn, 20 something yẹn, ṣe bá a fi orúkọ compare orúkọ tá a mú ni kò lé. Ìdí nìyẹn tí mo fi ní orúkọ rẹ tá a mú, jẹ́ kó bá details àkáǹtì ẹ̀ mu o. Ẹ̀ kó tó mò ń ṣe léyìí, kó tó di pé ẹ máa sọ̀sọ́kúsọ káàkiri ni o. Èèyàn mẹ́fà la mú, àárí àkáǹtì tí ń lọ bíi 20 kíni 20, 26, àkáǹtì 26 wọlé. Ok, ó rọrùn, àbá àrà àkáǹtì 100 kò nira. Ṣe bí orúkọ tá a mú la fi compare orúkọ àkáǹtì làwọn ó sì send owó sí àwọn tí owó tọ́ sí. Àwọn yòókù ọmọ gbé orí fóònù sọ́sẹ̀sì, wọ́n mọ̀ gbé bẹ̀sọ́ láǹtiẹ̀. Ṣùgbọ́n ńgbà tó wá jẹ́ pé àkáǹtì mẹ́ta péré àbí mẹ́ta péré ló tálì mọ́ orúkọ nínú orúkọ mẹ́fà, ẹ dákun, kí ni kí n ṣe? Ẹ gbà mí mọ̀ràn, kí ni kí n ṣe? Ètò kan tí àgbà ọmọ ṣe nìyẹn, òru gànjọ́ ní ọmọ ṣe, kí ni kí n ṣe? Ẹ bó ṣe jẹ́ nìyẹn o. Tí o bá wà lára àwọn mẹ́fà yẹn, àkáǹtì tó bá orúkọ rẹ tó ọmọ tá a mú lórí TikTok àbí Facebook mu, ò ní ọ send. Tá a bá ti fi compare ẹ̀, tó bá ti bá a mu, á send owó. Tí ó bá ti bá a mu tọ́, you are on your own o. Ìyẹn ó ṣe fault tèmi mọ́ o. Ìyẹn ṣe fault yẹn, ọwọ́ tiẹ̀ lọ́wà ìwọ tó fi. Ẹ jẹ́ ń tún orúkọ yẹn pè: Adéwọ̀lú Adékúnlé, Ibrahim Àtàndá, Oyèbámijí, Sunday Dámiláre. Àwọn mẹ́ta Facebook ni ẹ, mẹ́ta TikTok: Ismail Akíndèjì, Ọláfimíhàn Adéwálé, Ọmọtọ́sọ Àlàó. Ọ̀jẹ́ bó ṣe lóun ọ̀jẹ́ ńgbà ń bá wá rí Success Àyálà tó send account details, ṣé mo á mùmú débi kí n send owó sí ẹ? Bó ṣe jẹ́nu o. Ó yá gbàgbàgbà láti ibẹ̀ yẹn. Okay, no be anybody go dey use real name on social media. Continue. Ó kọ ló kọ ni ọmọ lò social media. Social media ebi ojú rẹ̀ ó ti já ló ti ń já yẹn. Èmi ò ní èmi ṣé mo pọ́n dandan fún ọ ni? N ò pọ́n dandan fún ọ pé olókọ rẹ o. Ṣùgbọ́n ó kọ tèmi bá mú ni wọ́n send owó sí. Ẹ̀ ẹ̀ ń ọ oníràìsí opinion rẹ̀. Kódà o lè máa jẹ́ James Bond tàbí ó máa jẹ́ Arnold Schwarzenegger, ìwọ o lè jẹ́ Rambo. You are free to bear any name on social media. Ṣùgbọ́n ntẹ́mi bá mú ẹni ìsẹ̀ni owó sí sọ̀kọ̀, o lè jẹ́ olórí Pablo, ìwọ lọ ní kókó rẹ olórí Pablo. O lè jẹ́ Richie, ìwọ ló lókọ̀ rẹ. Bọ́bá tí a send account details, tí bá ti rí Richie olórí Pablo ń bẹ̀ ń send owó sí. Bó ṣe jẹ́ nìyẹn o. Ó yá pápápá, tàbí ọmọ jẹ́ Pasukash, Pasukash ẹ̀ ó rówó. Kàsóńgò ni wọ́n ń jẹ́, òkọ náà ni. Ó yá pápápá láti ibẹ̀ yẹn jáde. Ẹjẹ́ àti ọwọ́ iwájú, Naija Sportainment Football Academy Scouting Program. Gbogbo Ìbàràpá, ẹ kú àlejò, ẹ kú ìmúra sílẹ̀. Ọba àjẹ́ Wàsíù Danger, ẹ kú ìmúra sílẹ̀ o. Naija Sportainment Scouting Program eléyìí tí ó wáyé ní gbogbo Ìbàràpá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́jọ ni ó kópa ń bẹ̀ o. Ìlú Èrúwà ni ó ti wáyé. Ọjọ́ 25 àti ọjọ́ 26 ló máa wáyé. Bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ 24, ìyẹn July 24th láti dé tọ́ra ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn tó di tíìmù kọ̀ọ̀kan mú láti jẹ́ ká mọ ìròrí àti àfojúsùn tó wà behind this scouting program. Ìyẹn àkọ́kọ́. Èrúwà United ó dé ní, Victory FC láti ìlú Gẹ̀gẹ́ ó di méjì, Ayétẹ̀ National Team ó di mẹ́ta, Lanlate United ó di mẹ́rin, Starlight láti ìlú Gbọ́ra ó jẹ́ márùn-ún, Emirates FC láti Ìdèrè ó di mẹ́fà, láti ìlú Tápà, Tápà Slavenger ó di méje. Bákan náà, Ìbàràpá Selected, Ìbàràpá Selected ó jẹ́ mẹ́jọ. Bí nǹkan ṣe rí nìyẹn o. Bàbá sọ nípa scouting program tó máa wáyé, gbogbo Ìbàràpá méjèèjì, ẹ̀kú ojúlọ́nà. Ó yá pápápá láti bẹ̀ yẹn, àwọn àfigagbága lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan tó wáyé àti àwọn eléyìí tí ó tún wáyé lẹ́nìí. Success ọmọ nìpẹ̀kun ọ̀la, Success Kòlíbalì kọ́ máa jẹ́ Success Kòlíbalì njọ́ tí àbùkù rẹ̀ ọba kàn ọ́ ọmọ yóò gbé adébẹ̀ láàárọ̀ yìí àwọn àfigagbága lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan.
Akójúmọ́ atọ́kùn. Ìdíje fi ẹ̀yẹ àgbáyé bó ṣe láǹfààní àti wáyé lánàá. Orílẹ̀-èdè Spain ó ti lé Portugal dànù pẹ̀lú àmì ayò 1-0.
Èyí fi bu ara búyàn kò sẹ́ni tí ẹ̀kọ́ wọn kọ̀ lé ebe yẹn ma Amẹ́ríkà tí.
Wọ́n fi ọwọ́ sí júwe ẹ̀ adẹ̀ fi àkókò ìkó orílẹ̀-èdè Amẹ́ríkà pé wọ́n kó àtìlé bọ́lé.
Kí ló dé?
Ilé náà ti bọ́lé, ilé náà ti já sílé.
Ànígbà ní wọ́n nígbà tó sẹ́yìn kan wọ́n gbé Fọlárin Àṣìpà wọlé, wọ́n ní wọ́n tún lo Fọlárin ọ̀tún, Fọlárin òsì.
Àtikú 27.
Torí wọ́n ní Fọlárin Bọ́lá Balógun gan náà, wọ́n ní pé bí ìgbà tó parẹ́ mọ́ fìdí ni. Lẹ́yìn ìgbà wọ́n wá gbé Fọlárin Sàmù.
Wọ́n gbósì náà wọlé. Wọ́n lọ àṣepa.
Àrò Fọlárin Àrò.
Wọ́n lo ọ̀tún.
Fọlárin Ọ̀dọ̀fin.
Wọ́n padà lo Olúwo ní 9 minutes.
Fọlárin Olúwo náà wọlé.
Òun ló wọlé ní 9 minutes.
Gbogbo wọn náà.
Pẹ̀lú gbogbo Article Article 27 àti orílẹ̀-èdè Belgium láti inú ilé náà ti lé orílẹ̀-èdè Amẹ́ríkà sílé, àmì ayò 4-1 náà fi pa wọ́n mọ́ ìta bàbá wọn.
Àpadà gbọ́n kẹ̀kẹ́. Àwọn lẹ̀bi ẹran.
Ẹkún wọn dùn.
Wàhálà Àbù.
Orílẹ̀-èdè Argentina àwọn àti Egypt tó bá ti ń di aago 5, Switzerland àwọn àti orílẹ̀-èdè Colombia ní tó bá ti ń di aago 9 àṣálẹ́ òní, bí nǹkan ṣe jẹ́ nìyẹn.
All right. Wọ́n ní ìgbà tí wọ́n fẹ́ gbé Fọlárìn Basọ̀run wọlé ní bọ́ọ̀lù parí. Èèyàn jù ọ lọ ní díẹ̀ ni. Èèyàn jù ọ lọ ọwọ́ á ní ẹsẹ̀ bí díẹ̀ náà ni. Ó dàbí ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àná, kọ́lọ́ǹkọ́ bá wa fi ọ̀run kẹ́ ẹ, olóògbé Abíọ́lá Ajímọ̀bí. Olóògbé ní mi ò kì í ṣẹgbẹ́ rẹ, ọwá ní oṣù 5 péré náà ni mo gbà lọ́wọ́ rẹ, oṣù 5 yẹn sọ lọ lò lọ́gbà ẹ̀wọ̀n. Èèyàn jù ọ lọ ní díẹ̀ ni. Ẹni ọba ti jù ni lọ, ó lè jù ni nù. Ẹ bá ní èèyàn jù ọ lọ, ó ti jù ọ lọ náà nù o. Ẹ já lójú ọjà ká padà dé. Ẹ já sáré lọ ká padà dé, ká lọ pa àkádé. Bá a bá dé ká ti ọwọ́ wájú. Ẹ kú kalẹ̀.
Lagelu FM 96.7.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Oṣù mẹ́ta ní ìtú ti yí po. Catholic 7 days of early morning miraculous praise and prophecy. Wòlíì Olúfẹ́mi orí ti sí ẹ̀sìn mọ́tẹ́tọ̀. Ní Ọlọ́run máa ṣe ẹ̀fọ́ àkórí tí kọ́ta yìí. Fi yin gbáre. Ohun tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá ti ń fara hàn. Ẹni tó ti pàṣẹ yìn. Bí odi Jẹ́ríkò lulẹ̀. Látọjọ́ Sunday 12 ní Saturday 18 July 2026. Látàgọ́ 6 àbẹ̀ ìdájí sí 8 òwúrọ̀. Nínú ìyìn pẹ̀lú ìsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì àti anujúkorojú máa ṣe. Àwọn olórin ẹ̀mí. Kẹ́mi Okunola. Táíwò Gòmí. Bòmí Aṣáolú. Ọpẹ́yẹmí Praise. Òkìkídáyọ̀ Amos. Máyọ̀wá Àjàyí. Àdọ́rà. Tolú Ìbítóyè. Tọ́pẹ́ Ọ̀rọ̀ Alágbàwí. Dúrójà Yẹ́bíọ́lá. Emmanuel Akíntáyọ̀. Olúwaṣẹ́wó ti fún ẹ̀. Wòlíì Ọlọ́run aláàyè. Olúfẹ́mi Òní. Pẹ̀lú ọ̀pọ̀ránṣẹ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù Olúwa yóò máa ṣèyanu láyé gbogbo èèyàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Sunday 12 ní Saturday 18 July. Aago 6 àbọ̀dájí 6:30 a.m. làwọn máa pàdé lójoojúmọ́. Ní CAC Meeting Temporary Ministry NTC Bra. Tó wà ní Ìyàgànkú Leaf Road, Ìbàdàn. Wákàjọ yìí kó padà sílé pẹ̀lú ìyanu.
Jẹ́ kó mọ̀. You fit, you fit, you fit, you fit, you fit fly.
Ẹ̀hẹ́n, láì wòye wọ̀hún mọ́, ọ̀gá àgbà nídìí ìbániṣètò ìrìn àjò séyìíkéyìí orílẹ̀-èdè ní You Fit Fly, gbogbo ayé ti gbà bẹ́ẹ̀. Àǹfààní ti wá ṣí sílẹ̀ fún gbogbo ẹnikẹ́ni láti ṣètò e-visa sórílẹ̀-èdè Tanzania, South Africa, Singapore, Qatar, Uganda, Egypt, Dubai tó fi mọ́ Morocco pẹ̀lú Turkey àti Italy. Whenever and wherever you desire to fly with You Fit Fly e-visa, your travelling is a done deal. You will also enjoy premium accommodation, airport transfer and all other services that will make your trip seamless. Visit us today at our head office, Block 8, Plot 15, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan, or call 090 1111 1190. Website www.youfitfly.com. With You Fit Fly, you can fly wherever you desire.
Ìgbà yìí dá, ó máa tún.
Kọ́kọ́rọ́ àṣeyọrí téèyàn fi lè bọ́nù sí àtòṣì, Jitales ló ń jẹ́. Ọ̀nà àbáyọ kan téèyàn fi lè borí kòsíkòsí ojoojúmọ́, Jitales International ni. Jitales International, ríro ní lágbára, lílé ìṣẹ́wọ̀gbẹ́, dídádúró digbí, láìrọ̀gbọ̀kú léjọba. Iṣẹ́ tiwọn nìyẹn. Àwọn ẹ̀rọ lóríṣiríṣi ló ti wà ní Jitales International lọ́pọ̀ kó yọ̀kú, lówó tí ò ga jara. Nípasẹ̀ ẹ̀ka ilé iṣẹ́ wa Machine Tech Industries, àwọn ẹ̀rọ bíi palm oil mixer and digester, pure water machine, ice block machines, garri processing machines, popcorn and palm oil machines, chalk mold and nylon machines. Jitales International, àṣírí oko òwò ajé yíyọni nínú iṣẹ́ òun òṣì. Bẹ́ẹ̀ bára wọn tán tayọ láàrin ẹgbẹ́. Jitales International ni wọ́n rọ̀gbọ̀kúlẹ̀. Àwọn gẹ́gẹ́ làṣírí àti rọ́wọ́ ti bọnu. Gbọ́ bùkátà láìsan náà ní ara. Tọkùnrin tóbìnrin tọmọdé tàgbà, Jitales ni wọ́n ń kó bẹ́rẹ́ fún. Ìwọ náà ò ṣe kàn sí Jitales International lónìí. Jitales International ló fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú GT Bank, Akínyẹmí bus stop, Ring Road, Ìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 08056046055. Email adimula.1@gmail.com. Jitales International, ọ̀nà àbáyọ kúrò ní iṣẹ́ òun òṣì tó dájú.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cashier. This been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku. No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this Cashier. Cashier 2 years anniversary. Shoti Cashier. Noti Cashier.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tún fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
The Kingdom of God Gospel Mission International, Obamoro Campground along Iwo Ògbómọ̀ṣọ́ Road, Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣàgbékalẹ̀ 72 hours program tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù keje títí di ọjọ́ 18 oṣù keje ọdún 2026, July 15 to July 18, 2026. Tá a pàkórí ẹ̀ ní ẹ̀tú sílẹ̀, ẹ jẹ́ kí ó máa lọ. Agbára nínú Jésù sì wà síbẹ̀. Ta ló dé ọ? Ta ni òjò olójútu ayé ẹ̀? Ta ń sọ́sẹ̀ rẹ dòkun? Ta ló ń lérí pé òsèré fún ọmọ? Wàá dìde. Gbéranlẹ̀ lọ́jọ́ 15, ọjọ́ 16, ọjọ́ 17 àtọ́jọ́ 18 oṣù keje ọdún 2026. Máa bọ̀ nípàdé àdúrà alágbára ní 72 hours program, Ọba Amoro Campground along Iwo nípínlẹ̀ Ọ̀ṣun. Pàdé wòlíì Peter Adéníyì olówó pọ̀rọ̀kú, Apostle Dr. J. Ọláyínká Afọlábí Òkòtó Jésù, wòlíì Matthew Oyèlọ́wọ̀, Prophet Timothy Jésù Túndé, Pastor Ezekiel Ayọ̀mídé, olórin ẹ̀mí, Lady Evangelist Emilọlá Elshada, Esther Akintola, ìyá Anointing, Lady Evangelist ní Ọlájí ọ̀rọ̀ yìí. Ọkọ̀ ọ̀fẹ́ ń bẹ láti MRS Wo Road Academy, Tasca filling Station, Olódó, Fatuma Junction àti Salinsile filling Station, Odò Òrìwó. Prophet Ezekiel Salawu ní ó gba gbogbo èèyàn lálejò. Dípẹ̀ wọ́n á dẹni ìtúsílẹ̀.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden.
Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue, tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣáájú aago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Lagelu FM 96.7.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì tí Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gàjòkèlè fọláfẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Jẹ́ kẹ́mọ̀ lè tòrò yín eré ìdárayá tó dùn ti gbẹgbẹ nǹkan sí bí wọ́n bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ilé wò 100 níbikíbi káàkiri àgbáńlá yẹ lọ́ọ̀kan ní ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ìkànnì Lágẹ̀lú 96.7 FM, lórí Jẹ́kẹ́mọ̀ Fan Family àwa ń bẹ̀, lórí TikTok @TopStriker100. Ọ̀yẹ́ ẹgbẹ́ láìkì kọ́ lọ fún àgẹ́ gidi gan o, ó kéré díẹ̀. Ó yẹ pápápá láti bẹ̀ yá àsìdègò. Gbọ́ mi dáadáa, Lẹ́kan Alátaníyọ̀ gbogbo ní garaajì kọ́ ìsọpákó ní garaajì. Lẹ́kan Alátaníyọ̀ ọkẹ́fìn mi lánàá, ó ní àtọ́ striker ojú yín rèé, mo ti ń tẹ̀lé ti gbẹ́. Dákun, tẹ́ ẹ lè ṣe fún mi tó lè dùn mọ́ mi nínú ni pé ẹ kàn sá dà kọ mi láàárọ̀ làmú. Ọlọ́run ó jẹ́ rántí, Ọlọ́run sì ti wá jẹ́ rántí báyìí. Lẹ́kan Alátaníyọ̀ gbogbo ní garaajì, ẹsẹ̀ ẹ̀kú àdúró tí Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin náà o. Ọlọ́fà àgàn olólùfẹ́ Top Striker ni. Ó yá, láti ibẹ̀ odò orílẹ̀-èdè Portugal, Cristiano Ronaldo àlàyé bẹnujẹ́ lánàá, ọ̀bàràjẹ́ díẹ̀ o, torí pé gbogbo àfojúsùn láti gba ife ẹ̀yẹ àgbáyé ó ti di mọ́. Ẹ̀mọ́gbà yìí gbé síwájú ìfigagbága ẹni Ronaldo ti jó di mọ̀ yìí pé ife ẹ̀yẹ àgbáyé eléyìí tó gbẹ̀yìn ó náà lòun ti wá yìí. Ẹ òun ò lè parọ́ tara bí wọ́n bá tiẹ̀ ń tan òun, òun ni òun ò ní tanra òun. Ṣùgbọ́n o, kìí ṣe pé òun fẹ̀yìntì fún orílẹ̀-èdè òun o, national team òun sì wà ń bẹ̀ o, ṣùgbọ́n fi ẹ̀yẹ eléyìí tó jẹ́ àgbáyé tó ń wọ́n wá gbẹ̀yìn òun lélẹ́yìí tó ń ti wá eléyìí tó túmọ̀ sí pé ẹ má retí òun lọ́dún 2030 nígbà Portugal, Spain àti orílẹ̀-èdè Morocco ti bá ń gbàlejò. Wẹ́ẹ́ wọ́n bó ńlẹ́ńlẹ́ lánàá. Orílẹ̀-èdè Spain tó jẹ́ ipò òun ò tiẹ̀ tí concede goal kankan láti ìgbà ìdíje ti bẹ̀rẹ̀. Ẹ má gbàgbé pé clean sheet márùn-ún wọ́n gbé débi ìfigagbága tàná kó tó di pé wọ́n tún gbé clean sheet míì lọ lẹ́yìn ìgbà tí Mikel Merino tó gbórí wọlé ní 9 minute tó sì mú kinní ọ̀hún wá ní 91st minute. Bí nǹkan ṣe á rí yìí, clean sheet ẹlẹ́ẹ̀kẹfà ní Spain tún gbé lọ báyìí o. Wọ́n wàá máa kojú ikọ̀ orílẹ̀-èdè Belgium eléyìí tó ṣe ìkà fún orílẹ̀-èdè Amẹ́ríkà lóru mọ́jú. Ọmọ òru làásèkà lóòótọ́, ẹ̀yin ọwọ́ ọ̀rọ̀lẹ́ ń lọ bọ́ sí lápá dọ̀tí ọlọ́run, ṣùgbọ́n òru lọ bọ́ sí lápá bí wọ́n ti fi ṣe kinní yẹn, wọ́n ṣèkà fólédè Amẹ́ríkà lánàá. Ó yá pápápá láti bẹ̀, wàhálà yásó bìlísì yásó láàrin Kylian Mbappe ẹ̀tọ́ àti sẹ́nitọ̀ kan lólèdè Paraguay, ìyẹn Mrs Celeste Amarilla. Wàhálà yìí ti bẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí ó léde France tí wọ́n fìyà jẹ orílẹ̀-èdè Paraguay. Ó ní wàhálà tá à ń sọ yìí ló ti bẹ́lẹ̀ o. Arábìnrin yìí ló bẹ̀rẹ̀ wàhálà ọ̀hún lẹ́yìn ìgbà tí France fojú Paraguay tó fojú wọn bolẹ̀. Mrs Celeste Amarilla yìí tó jẹ́ sẹ́nitọ̀ kan lórílẹ̀‐èdè Paraguay ló bá borí ẹ̀rọ ayélujára, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kọ̀bákò gbé sí Kylian Mbappe. Ó ní Mbappe, ìwọ tó ipá ọmọ Cameroon ní ọtọ wá ń pretend bí ọmọ France, òun ò sì rí ọba wí. Kàkà tó fi yẹ kó o mu ọyàn ìyá rẹ, coconut ló mu, ẹ̀yìn omi inú àgbọn ló mu dàgbà. Àwọn tó sì yẹ kí wọ́n gbọ́ mọ̀ràn béèyàn ṣe lólé ayé, gbogbo wọn tó kó rọra ìnàkí ń gbogbo wọn, ìwọ gan náà jọ ìnàkí. Ọ̀sá sọ̀rọ̀ ilẹ̀kùn. Kylian Mbappe náà wá fún lẹ́sì yìí pé arábìnrin ọ̀ọ́yẹ nípò tó wà yìí, torí pé ó dàbí ẹni pé ọpọlọ rẹ ó dorí kodò, ọpọlọ rẹ á dorí kodò, èébú ẹlẹ́yàmẹ̀yà ló ń bù ń yìí. Ìwọ yóò yẹ gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ ẹ̀ńtọ́ yẹn wọ́n máa pè é sẹ́nitọ̀ tó sojú orílẹ̀-èdè. Òun ò bá àwọn ọmọ orílẹ̀-èdè Paraguay wí torí pé orílẹ̀-èdè gidi ni wọ́n.
Ṣùgbọ́n ìwọ yìí, ẹranko tó yẹ ọmọ gbénu gbóni ọ́. Ẹ wò ó, ojú ẹsẹ̀ orí ẹ̀rọ ayélujára ti di pé gbàgbòs gbàgbòs fún arábìnrin yìí. Kódà orílẹ̀-èdè rẹ̀ gẹ́gẹ́, ìjọba orílẹ̀-èdè Paraguay, wọ́n ti fi àtẹ̀jáde síta pé ṣé ẹ fẹ́ gbọ́, àwọn ọ̀lọ́wọ́nù kéèyàn máa pè èèyàn ní kéèyàn máa fèébú ẹlẹ́yàmẹ̀yà bú yan o. Bàbá wa rí ẹnìkan tó pera ẹ̀ lọ́mọ orílẹ̀-èdè Paraguay tí wọ́n ń fi èébú ẹlẹ́yàmẹ̀yà bú ẹnìkan, ẹ ọ̀hún àhó ní o. Àwọn ọ̀gbọ́n lọ́wọ́ ń pa àyàn torí pé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èé ṣe dú ọ̀dà yìí. Àwọn ti gba kádàrá tàwọn o láti ajẹ́ pé kẹ́nìkan wá máa lóun sojú orílẹ̀-èdè Paraguay láti máa sọ̀rọ̀ kọ̀rọ̀ sẹ́nì kankan. Àwọn ọmọ nǹkan kan pa rẹ̀ ntójú ẹni náà bá sì rí ọ̀hún àhó ní o. Tẹmọ̀pọ́n àti wọ́n ti orílẹ̀-èdè Paraguay ti yọwọ́ yọsẹ̀ báwọn, wọ́n ti kẹ́ ẹ lẹ̀. Lẹ́yìn èyí, ìjọba orílẹ̀-èdè France náà fi àtẹ̀jáde ránṣẹ́ pé ìwọ yìí sì gbéra rẹ̀ ń sẹ́nitọ̀ lọ ń sọrú ọ̀rọ̀ báyìí, ó kù díẹ̀ káàtó, àfi kó gbégbèsè o, kó tọrọ àforíjì, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ó rí fíìmù o. Lédè kúkúrú, arábìnrin yìí ọmọ tó ti padà sórí ẹ̀rọ ayélujára lálẹ́ àná, kí ló tún fi ibẹ̀? Ọba tó rèé kọ́ bẹ̀ wípé ẹ ọkọ̀ èdè yẹn, ọkọ̀ ní French, ó tún kọ́ ní Spanish náà. Ó wá jẹ́ di mímọ̀ yìí pé òun ọ̀bá orílẹ̀-èdè France wí o, òun ò ní ìṣòro kẹ̀kẹ́ pẹ̀lú orílẹ̀-èdè France o, ṣùgbọ́n Mbappe agbábọ́ọ̀lù yìí nìkan náà lòun ní ìṣòro pẹ̀lú rẹ̀ o, torí pé bó tiẹ̀ jẹ́ igbó ń kábàámọ̀ pé ó ń pè láwọn orúkọ tó ń pè é, ó ní ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ wo bí ṣe ń bú òun, ó ń bú òun torí pé òun ti jẹ́ obìnrin, ń wá ń sọ̀rọ̀ kọ̀bákùngbé sóun. Ọ̀dà o, tí ó bá lọ yọ ohun tó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀ yẹ ẹ yóò rí ìwé pẹ̀jọ́ o, kọ́ máa retí ìwé pẹ̀jọ́, òun ó take care up against Mbappe. Òun ló sọ̀rọ̀ burúkú sí làwọn èèyàn ní à mọ́mì ṣé ẹ wà òkè bẹ́yìn lẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹni tí ọba ti fẹ́ wọn ó bù ń kò ní bẹ̀rẹ̀ èébù. Ẹ̀yìn èébù tí àgbàlagbà lè mọ̀ dùn ọmọ kékeré, gbọ́dọ̀ méke bá ráàyàn kó èébù rẹ̀ lè dùn yàn. Ìdínú tó fi jẹ́ pé kágbàlagbà náà kó fúnra kó fira rẹ̀ sí pọ̀wọ́ ẹ̀ fira yín pọ̀wọ̀ mọ̀nàkàì. Lédè kúkúrú, ọ̀sà ti sọ yí pé tí Kylian Mbappe ọ̀bá yọ tó post yẹn kúrò lórí ẹ̀rọ ayélujára rẹ̀, ẹ̀yìn òun máa gbé legal, òun á dìde pẹ̀lú legal action láti yẹ yí pé ilé ẹjọ́ ní ọ̀bá wọn dá o. Ẹjẹ́ á máa wo ibi tọ́rọ̀ wọn parí sí. Tolóde orílẹ̀-èdè France náà ti dìde tán pé ní kíni. Mo rò pé bó ṣe ń bá Mbappe jà yẹn, Mbappe ló ń bá jà ni, odidi orílẹ̀-èdè ló ń bá jà, ọ̀wọ́ gan rí fíìmù. Ẹ̀jẹ̀ á máa wo ibi tí ó padà end sí. Ọ̀yẹ́ pápápá, ọ̀rọ̀ tí mo sọ fún yín lánàá tí mo ló ṣeé ṣe kó padà lẹ́yìn, ó ti lẹ́yìn o. Ọ̀rọ̀ Jordan Henderson, Jordan Henderson eléyìí tó ẹgbẹ́ gbogbo ntọ́gbánú fi gagbága ìdíje fi ẹ̀yẹ àgbáyé, ìṣẹ́jú 6 péré náà ni kojú orílẹ̀-èdè Panama sí ni. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn àti Mexico tó wáyé lóru mọ́jú àná, níbi tí Jordan Henderson ti ń dáwọ́ ọ̀dùnnú, advertising board tí wọ́n máa dá kọjá yẹn lọ́fẹ́ẹ́ dá kọjá, lọ́ba ṣubú, ọrùn ọwọ́ lé lọ́lẹ̀, wọ́n gbére lé ìwòsàn. Ṣé ẹ fẹ́ gbọ́? Ìròyìn ti jáde pé wọ́n ó sì sí abẹ fún ni o, lẹ́yìn tó túmọ̀ sí pé ìdíje ife ẹ̀yẹ àgbáyé fún Jordan Henderson ó ti parí láì gbá bọ́ọ̀lù. Ẹni ó wulẹ̀ mu mílíìkì gangan ò sí èrè, ẹni ọwọ́ amágolo rẹ̀ dání ní wà ń sínwín. Àwọn tí wọ́n wulẹ̀ ń gbá 90 minutes 90 minutes láti gbà figagbága ti bẹ̀rẹ̀, wọn ò ní ìfarapa. Ìwọ tó à ń dáwọ́ ọ̀dùnnú, ọ̀rọ̀ ń sàtìlẹ́yìn sá. Ó yá, láti bẹ̀, orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì, ilẹ̀ England náà ti ń gbé ìgbésẹ̀ báyìí pé ó dà pé àwọn náà àpì ẹ̀yìn red card, káàdì pupa tí wọ́n fún Jarell Quansah yẹn, ó dà pé àwọn náà fẹ́ àpì o. Tó bá ti jẹ́ pé sàjẹ́ lọ́láyé ẹ jẹ́ àjọmọ́ kọ́mọ̀nà kàì. Ẹ mọ́ gbà yí pé ọjọ́ Sátidé, England àti Norway ní ó pàdé ní quarter final. Wọ́n tó bá jẹ́ pé sàjẹ́ lọ́láyé, ẹ jẹ́ àjọmọ́ kọ́ o, torí gbẹ̀ǹbì ọ̀rọ̀ dé dúró yìí, ẹnì kò lè jẹ ẹnìkan máyé. Ntọ́ bá fi lè mú kí àwọn kan kí wọ́n máa lo ààrẹ wọn láti máa àpì láì lọ officially, àwọn lọ ń tiàn o. Ìròyìn tí mo tiẹ̀ ń gbọ́ ní pé England gan tiẹ̀ ti àpì báyìí officially. Formally.
Formally wọ́n ti appeal pé Jarell Quansah, ẹ bá wa suspend the red card ẹ̀ ń gbé pé níta àkúkú jọ ń ṣe náà nìyẹn. So kò sọ̀rọ̀ púpọ̀. Ọ̀rọ̀ Fọlárìn Balógun àbí Fọlárìn Abdulbaki ni eléyìí tí ó ṣẹlẹ̀ náà ló fa gbogbo eléyìí o. So bó ṣe jẹ́ nìyẹn. Kódà àwọn kan ti ń advice orílẹ̀-èdè ti France pé kí ààrẹ Macron kó pe Gianni Infantino pé yellow card tí wọ́n fún Olise, kí wọ́n bá wa suspend rẹ̀ náà o, torí pé ṣàjẹlọ́ láyé báyìí, kíkálukú ọmọ ọkọ lọ ni, káàdì kankan ò ní wúlò mọ́ níbi tẹ́ ẹ bá dé yìí. Ẹ jẹ́ ń sáré mú transfer bíi mélòó kan wọlé. Ruben Amorim ó ti balẹ̀ sólédè Ìtàló, inú ikọ̀ AC Milan náà ni ó ti ṣe. Mọ́gbàgbé yìí pé ó ti tọwọ́ bọ̀wé àdéhùn ọdún 3 dọdún 2029. Bó ṣe wá ń balẹ̀ ń pápákọ̀ òfurufú lánàá, wọ́n mọ̀ bí léèrè ọ̀rọ̀ wọ́n ní alàgbà Ruben Amorim, kí lẹ rí sí iṣẹ́ AC Milan yìí compare to iṣẹ́ tẹ́ ẹ tí ẹ gbàṣẹ́ lọ́wọ́ yín? Ó ní à ẹ má mọ̀ fagilí tí wọ̀ bọ̀, ẹ̀ ń fi kú wó oorun nìyẹn o, ẹ máa fi iṣẹ́ AC Milan wéṣẹ́ Man U, ó lójúra wọn lọ o. Wọ́n ní ẹgbẹ́ wa débẹ̀ náà là ń sọ òní iṣẹ́ kò ń mọ́ tẹ̀yìn, iṣẹ́ ńlá, iṣẹ́ kẹrin, iṣẹ́ tó tóbi ní iṣẹ́ AC Milan, ẹ̀ lè fi wéṣẹ́ Man U. Ọ̀ ó ló jìnnà síra ẹ mọ̀ pé kálukú ló ní right opinion rẹ̀. Ibi téèyàn bá wà náà ni ó ṣe. Ruben Amorim níṣẹ́ AC Milan tóbi ju iṣẹ́ Man U lọ o. Ìdí nìyẹn tó ń fi gbọdọ̀ káràmásìkí ajé ń bí, torí iṣẹ́ juṣẹ́ lọ. Ruben Amorim ló sọ bẹ́ẹ̀, mi kọ́ o. Ókè ó yá, láti bẹ̀, Sandro Tonali, wọ́n complete ẹ̀ àdéhùn rẹ̀, ó ti tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ikọ̀ Tottenham Hotspur. Àpapọ̀ owó yẹn ó parí sí bíi £100 million. Níbo Tottenham ti ń rí owó? Àwọn EFCC gbọ́dọ̀ gbégbèsè o. Níbo Tottenham ti ń rí owó? Kọ̀pẹ́kọ̀pẹ́ bí ọ̀sẹ̀ tó kọjá yìí, wọ́n yanjú ọ̀rọ̀ tí Matheus Fernandes, £85 million, another £100 million fún Sandro Tonali ló tún ti gbórí wọlé yìí o. Ẹ wá máa gbọ́ nígbà wọ́n ń bi Sandro Tonali pé a ẹ̀yìn ikọ̀ tó yẹ pé kò ní nǹkan kan tí ó ṣe nínú ìdíje ti ẹ kí lorúkọ rẹ̀ ń sàtì ẹ kí alẹ́ àrò. Sandro Tonali ní ọ̀rọ̀ tóun àti olùkọ́ni Roberto De Zerbi jọ sọ, ó ní pé bíi wákàtí 2 ní Roberto De Zerbi, òun náà ni ó fi pe òun. Ó ní ẹ mọ̀ pé béèyàn bá sì mọ ibi tí ń lọ àti tí ó dé bá ibi tí ń lọ, ọkàn èèyàn balẹ̀. Ó ní gbà Roberto De Zerbi, olùkọ́ni Tottenham, tó pe òun, ó ló ní, "Ọ̀gá, ẹ̀yin tí mo fẹ́ béèrè ni pé lóòótọ́ ẹ̀bẹ́ bá ní kí n wá gbá bọ́ọ̀lù fún ikọ̀ Tottenham Hotspur, mo láwọn àbéèrè bíi mélòó kan tí mo fẹ́ béèrè." Ó ní Roberto De Zerbi ní máa béèrè, òun ọmọ dọ́ lóhùn. Ó ló ní, "Ọ̀gá, ẹ jọ, nínú ikọ̀ Tottenham Hotspur yẹn, ṣé téèyàn bá sọ góòlù, ṣé wọn ò kì í bínú?" De Zerbi ní à wọn èé bínú. Tonali ní kí wọn ó tiẹ̀ bì wọ́n bó òun bẹ̀. Ó tún ní, "Ọ̀gá De Zerbi, ẹ jọ̀ọ́, téèyàn bá gbá bọ́ọ̀lù tí ò ṣe dáadáa, ṣé wọn ò kì í bá yàn án jà?" Ó ní àwọn èé bá yàn án jà. Ó ní àyè tí ẹ mọ́ bá yàn jà, ẹ bá mi ń bẹ̀. Ó ní ọ̀gá ni De Zerbi, téèyàn bá sọ pẹnátì nù, sáwọn olólùfẹ́ Tottenham èé sọ̀rọ̀? Ṣé wọn èé ṣépè? Ó ní wọn èé ṣépè. Ó ní à ẹ tiẹ̀ mọ́ sẹ̀, ẹ bá mi ń bẹ̀. Gbogbo eléyìí ló bi olùkọ́ni. Olùkọ́ni sì fi lọ́kàn balẹ̀ pé kò sí wàhálà kankan. Ó ní ọ̀dà náà, ọ̀gá De Zerbi, bẹ́yẹn bá score own goal, sáwọn olólùfẹ́ ikọ̀ Tottenham Hotspur, ṣé wọn ò ní máa lépa ẹ̀mí èèyàn káàkiri? De Zerbi ní àá nígbà tí èsè pa ọmọ mọ̀. Ó ní kí wọ́n tiẹ̀ máa lépa, wọ́n bó òun bẹ̀, kọ̀sájẹ́ bó ṣe jẹ́. Ó ní gbà tọ́rọ̀ àwọn sì ti wá wọ̀ yìí, ó ní tọ́ òun ó darapọ̀ mọ́ wọn ni, torí pé gbogbo ohun tó lè fa wàhálà fóònù yẹn ti bóun clear yìí. Fún díẹ̀ yìí, ibi tọ́kàn òun ó ti balẹ̀, tóun ò sì ní sí under pressure kankan, ibẹ̀ ló wu òun kóun ọ lọ o. Ntọ́ bá wá wu kálukú ló lè wí o, òun ló ní láìfò òun tó ń fẹ́ lò, so kẹ́nìkan kan mọ̀ bó ń dá sí i. Ẹ dákun, àti Champions League o, àti igbákan league o, ẹ̀yìn òun ló ní kádàrá àtàyànmọ́ tòun o. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ́yẹ, kò jẹ́ bó ṣe lóun ọ̀jẹ̀ láàárọ̀ yìí.
Ẹ̀dọ̀ kí ìròyìn ti wọlé o, ẹ̀dọ̀ kí ìròyìn ti wọlé o. Títílayọ̀ Akínṣọlá, the controversial newscaster, òun àti Sínú Aláyọ̀ Ògbèdè Lámẹ̀dà, wọ́n ti jọ wà nílé agbára pẹ̀lú mi. Àpò.
Bó o bá ti ń pè mí hùn, bẹ́ẹ̀ ni orí mi mọ̀ ń wú.
Kò ṣe ní mọ̀ wú.
Ojú lórí gàrí nìwọ.
Orí mi ò ṣe ní mọ̀ wú.
Ó kàn jẹ́ pé ìṣòro púpọ̀ tó wà ń bẹ̀, tá a bá sọ pé ìṣòro ẹyọ kan, bó ṣe ń pè mí hùn, kí n mú kí n bẹ̀rẹ̀ sí ní da dọ́là bọ̀.
Ah, Ah, Ọlọ́run.
Kò sí náírà gan. Ẹ kò náà kó dépò dọ́là.
Àdúrà ó gbà.
Ibi tí nǹkan tó pẹ̀mẹ́ sínú.
Ìwọ sọ fún top striker pé o sì ń jẹ́ lówó, kò yọ ó máa fi ọkàn ìgbàgbọ́ mọ̀ ń
Lábẹ́dà ní sọ fún ọ pé mo sì ń jẹ lówó, yín sì fún ọ.
Ó fẹ́ ná ọ ní dọ́là lọ́kàn ẹ̀ ná ẹ.
Tó wù mí lọ́kàn láti ná ọ nù.
Ó máa dé.
Ní tí wù mí lọ́kàn láti ná fún yín sì ná, yín sì ná.
Ìgbàgbọ́ lèèyàn fi ṣe. Láṣẹ Ọlọ́run.
Máa gbọ́.
Mọ̀ ń gbọ́.
Gbogbo owó tó bá ti di pé ó fẹ́ di pé èèyàn fẹ́ máa forí la tébù, irú owó bẹ́ẹ̀ sábà rí.
Kì í padà yọ ọ́díò ní mọ́ jẹ́.
Kì í padà owó ó lérò lówó kí kó múra.
Ó fún mi jẹ.